Gbogbo ohun tí a sì ní lọ́dọ̀ rẹ ló ti wá. Ìyẹn pé táwa jẹ́ ti Ọlọ́run, àní lẹ́mí ìgbéraga.
Ẹ̀mí ìrẹ̀lẹ̀ ló
Bá a bá tiẹ̀ ní rí nígbà tẹ́mi Ọlọ́run ti wọnú ayé wa, kí ni ó ṣẹlẹ̀ yẹn? Yóò pa Ó tẹrí rẹ̀ ba.
Á tẹrí rẹ̀ ba.
Nígbà kí n kú béèrè pé Ọmọ Ọlọ́run sáré sáré láàrin àwọn ọmọ Ọlọ́run pẹ́mi ìgbéraga wà láàrin wọn.
Tó jẹ́ ọmọ Ọlọ́run. Kò yẹ kó wà ń bẹ̀. Ṣùgbọ́n gbà tí èṣù bá yarú ẹni bẹ́ẹ̀ lò, ẹ̀mí ìgbéraga lè wọlé.
Kò yẹ. Àyálò lọ́wọ́ èṣù ni ló lè fà kó di
Bẹ́ẹ̀ni. Nítorí rẹ̀ ni a ṣe gbọ́dọ̀ máa kíyèsára nínú ìrìn àjò wa kí ìgbéraga kó má farahàn nínú ohun tá a bá ń ṣe.
gbogbo ìgbà. Pé mo jẹ́ olórí, mo jẹ́ ẹni ẹ̀mí, oyè mi pọ̀ nú ẹ̀mí.
Bẹ́ẹ̀ni.
Kò sọ pé ṣù ò lè yáyàn lò.
Bẹ́ẹ̀ni sà. Sọ̀rọ̀ ẹni bẹ́ẹ̀, ìkíyèsára ní oògùn rẹ̀.
Pàtàkì rẹ̀ ní ká kíyèsára wa.
Bẹ́ẹ̀ni.
Lórúkọ Jésù, àní di ẹni ilẹ̀ o.
Àmín.
Ọlọ́run kọjú ìjà sí agbéraga lójoojúmọ́ lójoojúmọ́. Máa wo ara rẹ pé ṣé mi ò máa gbéraga nínú ìwà, nínú èrò, nínú ìṣe sí ọmọlàkejì? Láàárọ̀ yìí gan, láàárọ̀ yìí gan, wo ara rẹ wò. Ọ̀rọ̀ tó sọ láàárọ̀ yìí, ṣé kìí ṣọ̀rọ̀ agbéraga?